Àwọn èèyàn ń pè wá pé àwọn ò tí ì rí kí Ọba Owólabí Ọlákùlẹ́hìn, Olùbàdàn 43 tí wọ́n gbadé, tí wọ́n gbọ̀pá àṣẹ lọ́jọ́ 12 oṣù kejì ọdún tá a wà yìí, pé àwọn ò tí ì rí kí bàbá lọ sí ààfin tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ sí o, tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ o fún lílò, pé bàbá ò tí ì mọ lo bẹ̀, ṣé kò sí nǹkan kan? Bẹ́ẹ̀ ni àwa náà gbọ́ pé Ọba Ọlákùlẹ́hìn, Olùbàdàn tilẹ̀ Ìbàdàn, wọn ò tí ì máa lo ààfin tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ sí yẹn. Ṣùgbọ́n a lè pè yẹn ní personal issue. Personal issue nìyẹn, personal issue nìyẹn. Bàbá nìkan ló yé. Àwọn bàbá nìkan àti mọ̀lẹ́bí wọn, àwọn ni wọ́n lè sọ ìdí tí Ọba Owólabí Ọlákùlẹ́hìn tí wọn ò fi tí.